Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ. Bàbá, a dúpẹ́ fún àánú rẹ àti ìrànlọ́wọ́ rẹ. A dúpẹ́ fún ẹwà rẹ. A dúpẹ́ fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. A dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé wa. A dúpẹ́ fún ohun tí ó ṣe lónìí. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá, a tọ̀ ọ́ wá, Ọlọ́run fara rẹ hàn wá. Jésù, fara rẹ hàn wá. Jésù, náwó agbára ńlá. Jésù, bú jáde. Jésù, fún wa ní ìṣẹ́gun. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga. Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ náà, yẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Oore ọ̀fẹ́ tó ju gbogbo oore ọ̀fẹ́ lọ. Ẹ ká dúpẹ́ fún àánú wọ Ọlọ́run, àánú Ọlọ́run lórí ayé wa yìí tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ̀ pé Olúwa mà ṣeun lórí ayé mi ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún wa, èyí tó kà wá mọ́ àwọn alààyè. Ọba tí ò jẹ́ á dòkú, ọba tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá àti èròǹgbà ibi kó ṣẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń ṣe ohun gbogbo fún wa, ọba tó jẹ́ agbára wa, ọba tó jẹ́ ìrànlọ́wọ́ wa, ọba ibi ìsádi wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó mà ṣe. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Jésù mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun o, Olùgbàlà ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣe, ó ṣe inú ayé rẹ̀, ó ṣe inú ayé rẹ̀, ó ṣe inú ayé ọmọ rẹ̀. Ọlọ́run ó mà ṣeun o, Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó mà ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe, ẹni máa Ísírẹ́lì ó ṣe. Atóbijù ó ṣe o, atóbijù ó ṣe. Ọlọ́run ìgbàlà ńlá ó mà ṣe. Gbẹ́ fún gbogbo, gbẹ́ fún àánú, gbẹ́ fún ẹwà rẹ̀. Jésù mà ṣeun o, Jésù ṣe o, Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run yanu mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọba tó ń bọ́ ọ ṣe, ọba tí ò jẹ́ kí ọ̀tá kó fi ọ́ sí yẹ̀yẹ́. Ah, Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbà ló mà ṣeun. Ọlọ́run mo gbé ọ ga, Ọlọ́run mo gbé ọ ga, a gbé ọ ga bàbá. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹlẹ́rù ní bàbá ò ṣe, ẹlẹ́rù ní. Olú bàbá mo mọpẹ́ wá o, ó ṣé o bàbá, ó màmá ṣé o ẹlẹ́rù ní. Bàbá mo dúpẹ́, ẹlẹ́rù ní. Bàbá àwọn ọpẹ́ wá o, ó ṣé o bàbá, ó màmá ṣé o Dúpẹ́ lọ́wọ́ ọba tó tóbi jù, ọba tó ń bọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó dó tì ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìyá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi bàbá, ọba tó bàbá gbọ́ àdúrà, ọba yẹ ìyá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ ẹlẹ́dàá mi bàbá, ọba tó gbọ́ àdúrà. Ìyá olórí ayé, ọba tó gbọ́ àdúrà bàbá mi o, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá, bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun o, ìwọ lọ́pẹ́ yẹ, bàbá ńlá, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá, bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ó máa ṣeun mi, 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 ó máa ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣeun. Bàbá, ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣeun mi. Jésù mi o, ah, ó ṣé o, ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣeun mi. Mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá. Mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa gbọ́. Bàbá Jésù mi o, ó ṣé o, ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwo mà ṣeun o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bọ́ ọ ṣe, ọba tí ò jójú tì ọ́. Jésù ṣé o. Mo dúpẹ́ pé ò fi ayé mi sílẹ̀. Dúpẹ́ pé ò jẹ́ kí èrò ògbọ̀ ọ̀tá kó ṣẹ lórí ayé mi. Ọlọ́run ó mà ṣeun. Jésù ṣe, ọba tó ń pa ọmọ, tó ń pèsè fún ọ, ọba tó jẹ́ agbára rẹ, ọba tó jẹ́ bí ìsádi ńlá, ibi ààbò. Ó ṣé o, Jésù ṣé o. O Jésù ṣé o. Kí ni ó fi san rere Jésù? Kí ni ó fi san rere? Kí ni ó fi san oore rẹ bàbá? Kí ni ó fi san oore rẹ ọmọ? Mo ní kí ni ó fi san oore rẹ ẹ̀mí mímọ́ o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kí ni ó fi san oore rẹ bàbá? Bàbá, kí ni ó fi san oore rẹ ọmọ?
San oore rẹ̀ bàbá. Kí ni san oore rẹ̀ ọmọ? Kí ni san oore rẹ̀ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run alààyè yìí, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Gba gbogbo ohun tí tó lè tí ò ní jẹ́ ká àdúrà mi gbà, gbogbo ohun tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó fara hàn mí lórúkọ Jésù, Olúwa dáríjì. Gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run, Ọlọ́run dáríjì. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run alààyè. Ọgbẹ́ Ọlọ́run kó dárí gbogbo àṣírí rẹ jì ọ́. Kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí rẹ jì ọ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tó lè mú ìyà jẹ mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò jẹ́ kó farahàn mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò jẹ́ kó bá mi pàdé, Ọlọ́run jọ̀ọ́ lónìí, Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa fi àánú rẹ gbà mí. Ọmọ Ọlọ́run gbàdúrà o ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ gba ayé mi ní orúkọ Jésù. Olúwa fi àánú rẹ gbà mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Jẹ́ n ráàánú gbà lórúkọ Jésù. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà lórúkọ Jésù. Jẹ́ n ráàánú gbà. Olúwa dáríjì, jẹ́ n ráàánú gbà lórúkọ Jésù. Jẹ́ n ráàánú gbà lórúkọ Jésù. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà, tó ń béèrè fún ìdájọ́ lórí ayé rẹ lórúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ọba tó pọ̀ nípa tagbára, Olúwa jọ̀ọ́ wẹ àbàwọ́n mi nù. Olúwa wẹ àbàwọ́n mi nù. Nígbà arákùnrin yẹn ètò dúró, wọ́n ní wọ́n sì Joshua, wọ́n wọ̀ ní aṣọ èrí. Áńgẹ́lì yẹn ó wá ń lè jìnnà kó má dúró torí aṣọ èrí tó wọ̀. Ó sọ fún Jésù, gbogbo àbàwọ́n mi ní orúkọ Jésù, gbogbo tó wà ní ara mi ètí wọ́n gan ọmọ àbí tí Ọlọ́run bá sí ọ lójú, ọ̀pọ̀lọpọ̀ yóò mọ aṣọ tó dá wà lọ́rùn rẹ̀, ṣùgbọ́n tó ń bẹnu ayé rẹ̀ ó ju aṣọ yẹn lọ. Ó sọ fún Jésù lónìí, Ọlọ́run, gbogbo àbàwọ́n mi ò ní ọkàn ni ní orúkọ Jésù, nínú ara ni ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ni, nínú sọ̀rọ̀ ni, gbogbo àbàwọ́n ó sì dá o, ṣùgbọ́n nǹkan kan bàjẹ́. Ó dá, ṣùgbọ́n nǹkan kan bàjẹ́. Olúwa jọ̀ọ́, Olúwa wẹ àbàwọ́n mi nù. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo àbàwọ́n mi, Olúwa wẹ̀, Olúwa wẹ̀, Olúwa wẹ̀, Olúwa wẹ̀, Olúwa wẹ̀ lónìí ni ní orúkọ Jésù.